Gabriel, ìwọ náà ni mo dúró dè. O ò lè lọ ibiṣẹ́ léde o. Ohun tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gorí òrùlé kò lè rí o, òye làgbà wò ó.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Jésù Kristi.
Ẹni ẹbí tó fẹ́ rí náà ló ti rí.
Ẹ sọ wọ́n mi mo ṣe yẹn, sọ wọ́n mi ṣe yìí, ṣé ìgbẹ́ ni mo bí fún ni? Ìkàlẹ̀ ṣe, ìkàlẹ̀ ṣe.
Ìwọ fúnra ẹni kà ó kọ́ máa ń lé ọmọ abúlé lórí wọ̀ ọ̀nà lórí àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni, ó ti ẹ̀rí sọ. Pẹ̀lú ọmọ abirùn tó bí kalẹ̀ tí mo rún wọlé rún wọlé rún wọlé lórí tó kọ̀ tí ò kó oúnjẹ abirùn ẹ̀. Jọ̀ṣẹ́ pọ́n bá tiẹ̀ fi jà lọ́wọ́ ń tó kọ lù ẹ̀, ó yẹ kí wọ́n gbèrò àti.
Ó rí pé o gọ̀, ó lọ́pọlọ rárá. Tí wọ́n kọ́ ẹ, ìwọ ló gbà ni àbí wọ́n kọ́ ẹ rárá? Ṣé kò yẹ kó mọ̀ pé tágbàlagbà bá ń sùn tó ń sùn àsùnwọ́ra báyìí, wọ́n yìí jí?
Kí ni? Olórí burúkú ayé fẹ́ bàjẹ́, èwo ń wèrè kan náà. Wọ́n bá tí wọ́n wá jáde, ó sọ fún mi pé o fẹ́ lọ bìkọ́ fẹ́ lọ jẹ. Ẹ fa ẹgbẹ́ gbé wálẹ̀.
Orí kí ló mú ọ? Ọ̀tá ẹran mi, o tú ẹran mi tà láì sọ fún mi.
Ó sọ jẹ́ kó máa pa.
Ah, ikú ti pọ̀. Bẹ́ẹ̀ mo wí o, wọ́n gbọ́dọ̀ dú ẹran mi o, wọ́n gbọ́dọ̀ dú ẹran mi o. Bí ó bá ipa ẹran mi, gbà pé ìwọ náà ti.
Bí mo ṣe máa délé láàárọ̀ ni mo bá wọn, wọ́n rú ìbọn sórí mi. Ó sọ wípé tó bá tún jalè, wọ́n máa pa òun. Wọ́n kàn gbalè náà kí wọ́n máa gbẹ̀yẹ wọn, kò ní jẹ́ bí. Kò ní jẹ́ bí. Kò ní jẹ́ bí.
Ta lẹni tó sọ fún ẹ? Mo tí mo kàn fẹ́ kó yẹ ní wípé ṣòro ọmọbìnrin tó pè níyàwó yìí, àgàn ayérayé ni. Kò sí nǹkan méjì ju wípé kó wáyàwó mi. Bẹ́ẹ̀ ni lóbìnrin mi tó máa bímọ fún mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti sú mi o, bàbá bá mi kìlọ̀ fún ìyàwó yín nulẹ̀ o. Kí ló dé náà? Ó lè máa bẹ̀rẹ̀ sí máa fìtí lọ́tí mi nínú ilé ọkọ mi. Kí ni mo ṣe fún? Kí ni mo rà ń gbà wọn? Èmi àti ọmọ mi ò jẹ́ ká gbẹ́nu nulẹ̀ yìí.
Bó o ṣe ń tọ́jú àwọn ẹran yìí gan, ó dáa ju bó o ṣe ń tọ́jú àwọn ọmọ rẹ lọ. Bẹ́ẹ̀ ni.
Kí a máa fún ọmọ mi ní pákíjẹ́ àbí?
O lè gé ewé tútù fún wọn gan.
Ibi ló wá rọwọ́ jọ lọ sí. Bí tó gbélé náà ló ti ń jóná yẹn.
Mo gbàgbé sùn lọ ni.
Wàá gbàgbé sùn tó sùn kalẹ̀ bí láì lóyún. Láì lóyún.
Olúwa ọ̀ndà ó yẹ wọ́n mọ́tò wọ́n mọ́tò tí mo bọ̀ jẹ́ kó bá mi ó. So tí bá fi bọ̀ fọ́ ẹsẹ̀ rẹ̀ ó kó wa.
Ẹni tí ò sí nígbà tí Ọlọ́run mú ìyẹ̀pẹ̀ tó mọ yín tó ṣẹ̀dá yín, ó sì máa wá máa sọ pé báyìí ló máa rí fún yín.
Ló bá mi sọ̀rọ̀ girlfriend tèmi.
Ex mi sà, ẹ má yẹ kó díjà. Ex mi. Àná ló ti di ex, ó ti di tèmi lẹ́nu. Ọ̀gá wọ́n ìtọ́jú ọlọ́ ìfẹ́ mi.
Ọ̀rọ̀ tó
tọ́tẹ̀ lójú mi tẹ́lẹ̀ ojú wà láti pẹ̀ wọ́n.
Níbi tó jí mi lójú òun nísìn, ó lè mọ mórí fọ́ mi.
Ẹ má bínú ma, mo rò pé kẹwàá jẹ́ nínú orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Ṣé mo sọ fún ẹ pé ebi orí ọ̀fẹ́ Ọlọ́run pa mí? Àbí mo bá yín jẹ lánàá, mo bá yín jẹ ń jẹta? Wọ́n kọ́ rántí sọ fádẹ̀ bí aya rẹ pé o ti dágbére ọ̀nà ọ̀run. Kó dágbére ọ̀nà ọ̀run fún ni o.
Mo ti gbọ́.
Mú ẹran mi wá láàyè ni o.
Gbogbo orin tó ń báyọ̀ ṣe ní ayé pátápátá tí èèyàn ń gbé ṣe, mi ò fẹ́ kẹ́ ṣe kankan nínú ẹ̀ mọ́ o. Láti sin lọ, kí ayé bẹ̀rẹ̀ sí máa dààmú lórí.
Ẹsẹ̀ méjì lọ́sẹ̀ mi ò gbà nǹkan gbì báyìí. Alákọ̀ọ́kọ́, ó kanlẹ̀kùn gbàgbàgbà, ó fi jí mi lójú oorun. Bí mi bá sì ń sùn, èèyàn jí mi. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ wá fi Jésù lọ̀ mí, Ọlọ́run fẹ́ rà ń padà, àbí bẹ́ẹ̀ kọ́?
Nǹkan ló ṣe é ní pé mo fẹ́ kẹjọ torí ẹ̀ lọ ẹ mú mi wẹ̀ wọnú ẹgbẹ́ àgbẹ̀ ẹjọ́ ẹ ṣàánú mi.
Sí ìwọ̀n mọ tí wọ́n ń pè lágbàlagbà ni? Ìyá lóde apọ̀ bí ẹ̀pẹ́ ẹlẹ̀, àwọn ìfúnni láti yẹn sì ti gbòdìdì.
Ó yẹ ó rógbà ó rógùdù.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé dání? Ṣé fẹ́ dáná gini? Kí ló ń yẹ, kí ló wọ́n gbùdùgbùdù nínú ilé Kìrìsìtẹ́nì?
Ọmọdé, Ó láyà akẹ́kọ̀ọ́ tó o bá fẹ́ gbiná.
Kí ni? Gbiná kí ni?
Má dìbí lọ́wọ́.
Ẹ wo Jésù mi ju gbogbo ọkọ̀ tó gbé dání lọ. Ẹ gbiná o. Ẹ gbiná o. Wà á gbiná o. Jésù mi Jésù mi.
Wà á gbiná o.
Soon on Okiki Premium TV. Coming soon on Okiki Premium TV.